Nípa bá ṣe ń pa ẹran, báwo ni súnà ṣe ní ká so ẹran náà kí pa? Ìbéèrè kejì ni pé báwo ni wọ́n ṣe máa so ní súnà ṣe ní pé ká so?
Wọ́n sọ ní ká pa, ká so tàbí pa,
Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé téèyàn bá ní téèyàn ní òbí láyé, téèyàn ní bàbá, ìyá wá ní ìyá láyé, tí ó dẹ̀ ń gbé ní ibi tí ìyá yẹn gbé ò jìnnà sí ibi téèyàn náà ń gbé. So ṣé ẹ̀tọ́ ni pé kéèyàn lọ pa ẹran téèyàn fẹ́ pa lọ́dọ̀ ìyá yẹn àbí kéèyàn pa lọ́dọ̀ tiẹ̀ kí wọ́n lọ bí á téèyàn lọ pa lọ́dọ̀ òbí èèyàn àbí kéèyàn pa lọ́dọ̀ èèyàn, kéèyàn mú ẹ̀tọ́ rẹ̀ kéèyàn fún wọn lọ fún wọn.
àbí lọ́dọ̀ kíyàn pa lọ́dọ̀ yàn, kíyàn wá fẹ́ òbí yẹn bẹ́. Ṣe èèyàn kìí pé èèyàn fẹ́ pẹran fóbi yẹn, tèèyàn lèèyàn kàn fẹ́ pa. Alhamdulillah wassalatu wassalamu ala nabiyyina Muhammad wa ba'd. Ọkọ́ ni fún Ọlọ́run ọba ọba alá, àtọ̀rọ̀ kẹ́gẹ́ àti ìgẹ̀ fún anábíwá Muhammad sallallahu alaihi wasallam. Kọlọ́wọ́n bá kọmọ́ sáà gba ọpẹ́ wa, ó sì gba àdúrà wa, ó sì wá lẹ́ni rí, ó sì wá lẹ́ni tí ó máa ń gbọ́ òdodo tí ó sì máa tẹ̀lé, ó sì wá lẹ́ni tí ó máa ìbàjẹ́ tí ó sì jìnnà sí. Ọlọ́jọ́ kan ṣoṣo rí Ọlọ́run. Ní ìdáhùn sí ìbéèrè tí wọ́n kọ́kọ́ béèrè, wọ́n ní bó ni a ṣe so ẹran léyá tá a fẹ́ pa gbátà bá pa, àbí? Ẹlòmíì lè rò pọ́ fọ́nì, kò fọ́nì o. Gbogbo nǹkan lọ́lẹ́kọ̀ọ́ nínú ẹ̀sìn wa, gbogbo nǹkan sílẹ̀ sí sì kọ́ wa. Kọ́dà èyí tí ẹ̀sìn ọba sọ fún wa direct, èyí tí ẹ̀sìn ọba sọ fún wa direct, ó ti wà lábẹ́ àwọn ọ̀rọ̀ òdìdí tí ẹ̀sìn sọ. Akàlẹ̀ máa rí pé ó wà direct ní báyìí ni. Ló jẹ́ pé àwọn sàábà ní gbogbo nǹkan lànábì kọ́ àwọn. Tánàbì bá rí ẹyẹ tí ń fò lọ lókè tó sì rí màkà ń bẹ̀ tó lè kọ́ àwọn, ànábì ó sì kíni tó ṣàlàyé rẹ̀ fáwọn. Kódà ànábì kọ́ àwọn débi pé báwọn ó ṣe su táwọn bẹ̀rẹ̀ táwọn dáwọ́ tẹ́lẹ̀. Ṣẹgbàgbọ́ yí báyìí? Ànábì máa ń kọ́ àwọn bọ́wọn ṣe dáwọ́ tẹ́lẹ̀. Àbí kí tó ń lọ lédè mi bóyá nítorí pé ajẹ́ mẹ́kó bá ṣe gá ànábì kọ́ wa. Àbí bá ṣe ṣe nàmbà 2 ànábì kọ́ wa sallallahu alaihi wasallam. Ẹ̀rí pé gbogbo nǹkan Islam dán ọdá sí. Ọlọ́ni máa farraqna fil kitabi min shay. Ọlọ́ni ààfin kankan kalẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú tíra wa táà sí kíni táà yẹn ẹ̀. Ẹ mọ́jọ yà wá lẹ́nu ikú wọn béèrè kébó láti tó so ẹran. Irú béèrè wà lélẹ̀ tó wá fọ́ ní báyìí. Lọ́dọ̀ tẹ ló ti fọ́ ní o. Aláì àpẹẹrẹ pé yàn ní kàkún sẹ́sìn náà ni. Náà nínú ẹ̀kọ́ tá ànábì kọ́ wa pé ta bá fẹ́ pẹran, ànábì sọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn sallallahu alaihi wasallam, ó ní inna Allaha kataba al-ihsana fi kulli shay aw ala kulli shay. Ọlọ́run ọba kọ dáadáa kalẹ̀ fún mùsùlùmí níbi gbogbo nǹkan. Ó kọ dáadáa kalẹ̀ fún mùsùlùmí níbi gbogbo nǹkan. Ànábì wá ní sallallahu alaihi wasallam, ó ní fa idha qataltum fahsinu al-qitla. Tẹ́ ẹ bá fẹ́ pa nǹkan ẹjẹ́ kí ni ẹ pa dáadáa. Wa idha sabahtum fahsinu dhibha.
Tẹ́ bá dùn nǹkan ẹ̀dùn dáadáa. Mo rò pé tẹ́ bá pa nǹkan ẹ̀pa dáadáa. Tẹ́ bá sì dùn nǹkan ẹ̀dùn dáadáa. Tọ́ ní ànábì wá fi kún ẹ̀rí pé eléyìí ní sí general word ni. Gbogbo táwa fi lè pa nǹkan tí ó fi dáa káṣe kí ni? Ó tún wá sàwọn kan ládàá èèyàn rí. Ànábì ní falẹ̀ yóò hìdà ṣàfàràtà wò, ẹni tó wá fẹ́ pẹran ní kó ṣe kí ni? Ọ̀bẹ rẹ̀ kójú ó mú dáadáa. Torí ẹ ìwọ tó fẹ́ pẹran léyà àti ìwọ tó ọ̀pá náà tó ṣe pé ọba yẹn pa ni, ọ̀bẹ rẹ̀ lọ pọn kalẹ̀ lọ sí kíni, àdá rẹ̀ lọ sí kíni, lọ pọn kalẹ̀. Gbogbo àwọn tá a pa tá a bá yẹn pa, gbogbo àwọn tá a sì fẹ́ pa náà nì, gbogbo àwọn ìlànà ìdí ká pọ́n ọ̀bẹ wa, torí pé ọ̀bẹ kan kìí dùn yanjú ẹran, ọ̀bẹ tí ó sì kíni, tí ó pọ̀ ni. So anábì ní ká pọn, pàápàá jù lọ fún pa afẹ́ sí kíni, afẹ́ pa, pé afẹ́ sí kíni, afẹ́ pa. Tó bá tiẹ̀ lọ ti pa, tó bá lọ̀bẹ tó ti kú lẹ́nu, ìwọ ló sì wàhálà, àbí? Àmọ́ tó bá fẹ́ pa yẹn ni ọ̀bẹ tó bá mú lọ gbọ́dọ̀ lò. Ó ní ká pa nǹkan. So náà lára pípa wá ni pé ká pa lọ́nà tí kinní yẹn tí ó fi rọ̀ ọ́ lọ́rùn parí, tí ó fi rọ ẹran yẹn lọ́rùn parí. Nínú ẹni ká kọ́fà ojú ẹ̀, ká ṣe kíni, ká kọ́fà ojú ẹ̀, kọ́mọ́ rọ ọbẹ̀, torí òun náà mọ̀ ọbẹ̀ o. Ó ṣe kíni, òun náà mọ̀ ọbẹ̀. Ọmọ ogun kan àlàkó tí ń rí nísìn bẹ́ẹ̀ tí ẹ̀ mọ́ tẹ́lẹ̀. Ẹ máa wo nígbà tí wọ́n máa sọ̀rọ̀ fún yín nínú àwọn WhatsApp tẹ́ mọ́ ń ṣe yẹn, tí wọ́n kọ́pí àwọn kan wá mí ló lè jẹ́ pé lórí WhatsApp, lérí Facebook náà ni, tí wọ́n lè máa ṣọ́ àwọn ẹranko oríṣiríṣi tí wọ́n ń kàánú ara wọn. Ṣe abẹ́ tí rí rí ọ wà dáadáa. Torí òun náà mọ̀ pé ń pàkejì òun ọmọ ẹ̀rọ sì máa bá. Torí ẹ má jẹ́ wọn ríra wọn lára ẹ̀kọ́ ni. Ẹlòmí lè sọ pé ẹlọmú bí títí ra ẹ̀ wà wá, ẹ sọ fún pé ìbánabi sọ pé kí ni fáìsá kọ̀tàrí tó fà sínú lè kìtìlá, ẹ̀rí rẹ̀ náà nù. Ẹ má jẹ́ wọn ríra wọn, ẹ̀dẹ̀ kọ́bọ̀ ojú ẹ̀, kọ́mọ́ rí ojú tí ó fi wá rọ̀bẹ̀. Then ẹ wá dè ẹ dè dáadáa, ẹ ṣe kí ni? Torí tí ẹ bá dé dáadáa, ẹ̀yin gan fúnra yín wàhálà, agbára yín gan ní ká. So ẹ̀kejì ni pé ẹ tún dá wàhálà rẹ̀ sóhun náà la, torí pé tó bá dìde mọ́ yín lọ́wọ́, ìnira yóò di mélòó? Yóò di méjì. Ẹ dè lẹ́sẹ̀. Bọ̀tí nínú ẹ̀kọ́ tó máa ń lò ń lu wa yìí ni pé wọ́n máa fi tan èyí tó bá fi lélẹ̀ wọ́n fi lẹ̀, èyí tó bá ṣe kí ni, wọ́n fi lẹ̀. Wọ́n wá dé ẹsẹ̀ méjì iwájú, ẹsẹ̀ méjì iwájú yẹn àti tán tòkè, wọ́n dé papọ̀. Àwọn tó bá mú lọ́wọ́ wọ́n lè fẹsẹ̀ gbá ìtàn yẹn mú, ìtàn jùlẹ̀ wọ́n dé mọ́lẹ̀. Ẹni tó fẹ́ pa yọ gbẹ́sẹ̀ lé lérí, soko tó lè bá fi rọrùn sí, wọ́n á bá dì lọ́rùn mú. Mo rò pé yọ gbẹ́sẹ̀ lé lérí, wọ́n á bá dì lọ́rùn mú, òun náà gbá mú, yóò sì pa, yóò sì dárúkọ ẹni tó ní ẹran sí. Ó ti yé nísìn. Eléyìí ni ẹran lágbájá ọmọ lágbájá. Só ti yé? Bismillah Allahu akbar. Yóò sì dùn. Wọ́n wá ní pé ìyàwó ọ̀pá, ó tẹ̀ yẹ kọ́ dá kápá fún ìyàwó ọ̀dá wá jẹ́ kíni? Ọkọ̀ jẹ́ pé níta kàfílẹ̀ máa sá sẹ́yìn díẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ní kíláàsì. Àwa gan ní àìsẹ̀ tún kíláàsì wa dà lérí ọ̀rọ̀ ẹran léyà ni. Torí pé bí ìgbà tí yẹn ń lọ ájì ni, tọ́ọ̀bá máa túnra rẹ̀ yẹ̀wò dáadáa, ìṣò ní ṣe kíni, ọkàn lọ ájì kíni, ájì sàárà, àbíkọ́ máa tún àníyàn rẹ̀ yẹ̀wò, èso níjọ gbádùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń ṣe ájì àtẹni tí ń paná léyà, wọ́n kàn ń pa nítorí káwọn yìí lè mọ̀ káwọn náà ṣe kíni, Wọ́n lówó lọ́wọ́. Àbí àwọn ọmọ wa náà rí jájẹ. Ọlọ́nkọ́sọ wa mẹ́ torí ẹ̀ àtàwà àtàwọn anìdíkà mọ́ tánìyàn àyẹ̀wò. Ó rí pé lọ́dọ̀ àwọn àbá ń lọ òkè ní níjọ́ tí wọ́n bá fẹ́ rẹ̀ràn pa ní bí ìgbà tí rí káfẹ́ ṣẹlẹ̀ fún wọn ni. Ó ti yé wọ́n fẹ́ lè sákò lù. Kọ̀dẹ̀ yẹ kí wọ́n sá. Ọlọ́run ní òṣòwò láàrin pàtẹ́ ìpé torí èèyàn Lẹ́fí ń pa. Ó yẹ kó wù ọ sí pé àmì náà fẹ́ kí n participate nínú ìjọsìn lọ́dún yìí. Bọ̀tọ́lọ́run bá sí kò sí. Torí gbọ́ àtàfẹ́ pẹ̀rẹ̀ kátútà ní ìyàwó àjà àti ìpa nísìn kọ́dà bóyá o ti rà kalẹ̀ ní bóyá o ti rà tán ní rẹ̀ máa yẹ̀ wò ìsọ́mọ̀ gbé wá o. Ọ̀rọ̀ pé mo já àfá ọ̀ràn o. Ọ̀rọ̀ pé àlòsùn nà ní mímọ́ máa ń lọ wá sí dédé kò sí kíni kò rán. Ìwọ gan lè sún nídìí jù. Ìwọ gan lọ́jọ́ kíni ó ti pa kí ló kọ rẹ̀? Sunday ó ti pa títí pẹ́. Then àfọwọ́ Lánrewájú oníjàlábí ó ti pọ̀ náà ti pẹ́, ó ti pa títí pẹ́. Ta ní wá kí? Onísúnà. Ìwọ nìkan ní ò tí rí mú, ó sì fẹ́ mú wọn náà. Kò tí ya múra. Onísúnà gidi sí ní kẹsọ onísúnà bídíà o. Onísúnà gidi kẹsọ àwọn súnà bídíà, súnà bídíà, súnà versus bídíà. Ọlọ́run ṣàánú wa. Yọ́nà wa lọ́wọ́ torí tọ́lọ́ kọlọmọkọjọ́ rọrùn. Torí ẹni pé àwọn òbí yẹn ni kò bá dá kọ́mọ ó tiẹ̀ pa á fún wọn, kọjá pàwọn ní ọ̀rà fún, kò fi tiẹ̀ lẹ̀, kò fi dùn wọ́n nú. Tó bá jẹ́ pé ó rí kí wọ́n sí kíláàsì, ó ti yé, kò fi dùn wọ́n nú. Kó sì fi ṣe dára sí wọn torí pé lára tí ó jẹ, lára oúnjẹ wọn tí wọ́n jẹ náà nù, inú wọn máa dùn. Mo rò pé inú wọn ṣe kí ni yọ máa dùn. A sì fẹ́ ká tọ́jú wọn lójú méjèèjì bá wá ṣe lágbára mọ́. Wọ́n ṣe pàtàkì o. Àwọn òbí ṣe kí ni wọ́n ṣe pàtàkì gan jídà. Gbogbo ọ̀tọ́ ma ń gbójú sí wọn, tó ma ń gbó, tó ma ń kórojú sí wọn, tó wọ́n bọ́ sọ̀rọ̀, tó ma wò wọ́n, èyí tó lè wo tíṣà rẹ bẹ́ẹ̀, àtọ̀gá rẹ, àtọ̀gá ọlọ́pàá àbọ́lọ́pàá tó gba sájẹ́ tó gbógun kan tó lè ṣe kí ni bó ṣe lè dúnwájú rẹ̀, ọmọ dúnwájú òbí rẹ̀ bẹ́ẹ̀. Ó jó rere fún ọ kó kọ́dà bí Buhari ṣe rí òun kọ́ pakuru mọ́, ó sì fẹ́ jó rere rẹ̀ díẹ̀ ju pé kọ́ pakuru mọ́ òbí rẹ̀ lọ, torí pé eré ibú tó dájú ni eré ibú tó ṣe kí ni kọ̀dá kábó lórí náà o, àmọ́ ó tó fi wé mọ́ ju òbí lọ. Torí ẹ má máa bóbi yín o, ẹ má máa rojú sí wọn o, ẹ má máa jáde mọ́ wọn. Wọ́n máa ṣe tí ó dùn yín ọmọnìyàn ni wọ́n o, wọ́n máa ṣe tí ọ̀dà ọmọnìyàn ni wọ́n o. Ẹ rántí ọjọ́ tí wọ́n ń dààmú lérí yín tẹ́ẹ̀ tí dá kankan mọ́ o. Wọ́n máa ṣe tí ọ̀dà o, wọ́n máa jẹ̀bi yín o, ẹ̀yin lẹ́jàre wọn o. Ẹ̀rànjú ẹ̀rọjú kẹ́ẹ̀ṣe pẹ̀lẹ́pẹ̀lú pẹ̀lú wọn kẹ́ lè bá jèrè. Ọlọ́run ló pàṣẹ bẹ́ẹ̀ o. Ọlọ́run kọ́ jọ rọrùn fún wa o. Ọlọ́run jọ rọrùn fún wa o. Tọ́ bọ́ bá sí wá ń gbìyànjú pé ò ní sẹ̀wọ̀n kí wọ́n máa sì ọmọ mú mára, wọ́n kò kúnjọ́ kan náà ni. Wọ́n sọ kí ni? A máa kúnjọ́ kan náà ni. Èyí tó súnmọ́ ni pé kí wọ́n yájú ẹ̀kú, wọ́n padà máa gbádùn fàájì ara rẹ̀. Ó yájú èyí torí ẹ̀rọ ojú lásìkò tán wà nílé. Gbogbo àtà ti dẹ́sẹ̀ lára wọn, ẹjá lọ tọrọ àforíjì. Gbogbo ọ̀nà là máa ń dẹ́sẹ̀ lára wọn torí pé èsù yẹn máa fẹ́ lò wá. Àmẹ́já tọrọ àforíjì ká sì wá tínú bá bí wa tá bá sọ̀rọ̀ sọ ni ká tún lọ bẹ̀rẹ̀ padà pé ẹ̀dá kẹ́ má bínú torí tọ́lọ́wọ́n ọba Yésù ní eléri ibú ni kò fẹ́ fi mí ẹ̀dá kan ìṣàforíjì fún mi. Ká lọ bá wọn, ká tún lọ bẹ̀ wọ́n. So títí táàfin pa àṣẹ lọ́wọ́n ọba níwájú wọn. Torí pé ọmọ sábà máa fẹ́ rúbi rẹ̀ fi ju ará àta lọ, ní máa rí fi ju kíní lọ. Pàápàá jùlọ ìyá yóò rí fi ju ará àta lọ.
Ọ̀rọ̀ tí ó lè sọ fún bọ̀dá àdúgbò yóò sọ fún ìyá rẹ̀. Bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́. Ẹbí lọ́wọ́ aláyìn ti pọ̀jù járe ẹ̀yìn nìkan ni. Ìyá kan sì ń bẹ ládùúgbò kò lè ṣe kíni. Ọlọ́nkọ́ sọ wá ń bẹ̀ tọ́ lẹ́yìn báyìí wá ní ẹjá ṣe dára sí wọn. Tó bá wá jẹ́ pé owó ẹran kan lèyàn bá wá ní ká pàláwà nìkan káwé kíni ẹ́ ọmọ bá ká bá ti pé méjì ká rí pa ara tí wọn náà. Bọ̀tọ́ bá ká bá mọ̀ ló bí yẹn pé yóò ṣe yóò ní kíláàsì pẹ̀lú tó fẹ́ ṣe, ẹjá rọ́jú kábi tí wálẹ̀ tábà ti lówó méjì ká lọ sí tiwọn. Ẹjá rọ́jú ká lọ sí tiwọn. Torí ó sì pàtàkì wàláì. Àmọ́ torí tàbí níbi ká ṣe tiwa nísìn ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ò láníyàn dáadáa fún pé aláwa náà apẹ̀rẹ̀ lè wa, àwọn èèyàn sì mọ̀ pé ọmọ wa lówó lọ́wọ́. So èyí tó clear jù nìyẹn. Àmọ́ ní ọ̀tà wá rí pa lówó méjì ká ṣe kákàmọ́ kọ́ wọn ní ẹ̀sìn pé ọmọ láníyàn tó dáa o. Ó ti yé kọlọmọkọ́ náà wà lọ́wọ́ lélẹ́rí tọ́ ẹ máa wulẹ̀ lọ́pàá lé wọn torí tó wákẹ́yìn lẹ́bàá pa fúnra yẹn mọ́sẹ̀ kí ni ó ti yé. Torí ìpánlé wọn yẹn gan ní ẹ̀fín kò nǹkan mìíràn sí wọn lẹ́mìí náà ni. Bí ìgbà tí èèyàn tún fẹ́ kí wọ́n máa lérò pé láti mọ̀ pàwọn kọ́ lọ pa fún, torí pé tọba ti ń pín ní kì í sáwọn ní òpin wọ́n ló ṣe kí ni wọ́n ló pín nǹkan rẹ̀, ó ti mọ̀ kó nǹkan lọ pa fún. Bọ̀tí bí wọ́n fẹ́ jẹ́ afẹ́ máa fi ṣe pé kọ́sà fi kún fún máa rò pé àbíyá wa náà ní àwọn ọmọ rẹ̀ lówó lọ́wọ́, àmọ́ àwọn ọmọ rẹ̀ ń pẹ́ran fún bí ó sì fẹ́ máa rínú òun náà wá ní rírí pẹ́sìn ní nǹkan yẹn mọ́, yóò mọ̀ wá jẹ́ bí kárí mi. Òun la fi ní ká máa gbọ́dọ̀ pé so wọ́n lọ tààlà àlọ́
Oníbèrè béèrè láti ọ̀dọ̀ yẹn ni pé tí a bá gbàgbé ṣe bísímìlá níbi àlùwàlá, ní pé ta lè ṣe ṣe àlùwàlá, ṣé a máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ padà ní àbí a máa ṣe lọ ní? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní pé ṣé a lè take genotype fi ṣe ní consideration bá fẹ́ ṣe nìka. Ẹlẹ́ẹ̀kẹta ni pé wọ́n ní pé kí ni àwọn àyè wo ni ó tọ́ka sí máa ṣe tẹ̀kbír nígbà tí a bá kírun lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé wọ́n ní tí a bá fẹ́ ṣe sùjúd, ṣé orúnkún ló máa kọ́kọ́ lọlẹ̀ ni àbí ọwọ́ wa ni ó máa kọ́kọ́ lọlẹ̀?
ọmọ àtúnkàlẹ̀ kọ̀ọ̀kan.
Alákọ̀ọ́kọ́, tí a bá gbàgbé láti ṣe bísímillah níbi àlùwàlá.
Tàwọn àwùjọ láti ṣe bísímìlá ń bí àlùwàlá. Èyí tó tẹ̀sùn wọn náà àwọn afáà ni pé bísímìlá yìí sọ̀rọ̀ yẹn níbẹ̀rẹ̀ àlùwàlá. Kí ṣe kíni? Kì sọ̀rọ̀ yẹn, èyí tó tẹ̀sùn wọn nìyẹn. Kí ládàlùwàlá wọn bá lè pé ni. Tó bá ti gbàgbé ọgbàgbé náà ló mọ bá lùwàlá rẹ̀ lọ. Ó ti yé. Bọ̀ tó bá jẹ́ pọ́dọ̀ àwọn tán lọ́rọ̀ èèyàn ni, kò sí bàdí bẹ́ẹ̀, kò rẹ̀ sí kíní bẹ́ẹ̀, kò sí kọ́ọ̀bù lé bẹ́ẹ̀, kí ló sì máa tún bẹ̀rẹ̀ nu tó ní wọ́n lọ́rọ̀ èèyàn ni kán bá wá sẹ́lọ̀. Àmọ́ èyí táwa rí ni pé kí sọ̀rọ̀ yẹn kí ṣe kíní kí sọ̀rọ̀ yẹn. Mo rò pé so yóò jẹ́ kí ládàá ó pé ni wọ́n lọ́wọ́ tààlà àlọ́.
Ẹlẹ́ẹ̀kejì ti genotype tó fẹ́ ṣe.
Wọ́n ní sáà lè ṣe genotype àbílẹ̀ pé genotype, sáà lè ṣe genotype, wọ́n ní sáà lè ṣe, a lè ṣe
Genotype pé ní májẹ̀mú ṣíṣe nìka pé
káfí ṣe mọ́jẹ̀mú pé tó bá ti mọ̀ pé genotype rẹ̀ ò ní ṣe o, a ní fẹ́ra wa, àbí síbẹ̀ ni
bẹ́ẹ̀.
kò dáa tó ní káfí ṣe mọ́jẹ̀mú. Bọ̀ téèyàn bá rí bẹ́ẹ̀ pé in tóun lè fi yọra àwọn nu níwọ̀n bá níbi ewu, kìí ṣe fóun gbára ló genotype, àmọ́ ó wo pé kíní ẹ̀rẹ́ ni máa ń fa wàhálà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo fẹ́ gbá lọ́lọ́wọ́n ọba kí n dẹ̀ tún lo sábàbí kíníkíní. Tó bá ní pé torí májẹ̀mú yẹn ni kò sí tó burú bẹ́ẹ̀, wọ́n náà lọ sí wọ́n náà ní nǹkan mí bẹ́ẹ̀ ni àbọ̀ fẹ́ kẹ́ra rẹ fọkùnrin yẹn lọ́rùn ẹ́. Àìmọye obìnrin tó ṣe pé ss ni wọ́n yẹ sọ fọkùnrin mi pé ss ni, yóò ní kíni, ẹ mọ́ wọ̀rí, ẹ fílẹ̀, èmi àti ẹni orí ló máa pọ̀rùn ọ̀run yóò ṣe kíni, yóò porí. Ó tí bá rọ ọkùnrin ẹ pàdé ni wàá bá pàdé, má wulẹ̀ wọ́rì, Ọlọ́run ti pè é ní ss náà, wọ́rì. Ẹlòmí sì jẹ́ as, Ọkọ rẹ̀ náà jẹ́ àwọn méjì jọ ní pé kí ni? Àní wọ́n ní ó ṣeéṣe kẹ́ bss o. Yóò ní Ọlọ́run ní ṣe gbogbo nǹkan. Àní Kọ̀díjà aláì mi ò lè fílẹ̀ ájọ lóra agbó ni. Fúnkù ájọ lóra agbó ni. Òun náà ní Abdullahi àní fira wálẹ̀. Abdullahi àní fira wálẹ̀. So irú bẹ́ẹ̀ ni ó pè wọn ni. Ẹlọ genotype yìí tọ́lọ̀ bá kára bẹ́ẹ̀. Wallahu ta'ala.
Wọ́n ní àwọn àyè wo ló ti jẹ́ ọ̀ranyàn tá a máa fi máa ṣe tẹ̀gbé nígbà tí a bá wọ̀?
Gbogbo ìrún láti gbọ́rọ̀ sí tẹ̀kbír, gbogbo oríkèríkè wa níbi ìrún lágbọ́rọ̀ sí kíní ó ti yé lágbọ́rọ̀ tẹ̀kbír. Èyí tó jẹ́ orígun, èyí tàbí wọnú orígun ni, àmọ́ gbogbo yòókù ọ̀ràn yẹn ni. Allahu Akbar, Allahu Akbar yẹn kí mọ́ pé tó bá fèdè ẹyọ kan bẹ́ ó sì kọ̀bùlé. Tó ti yé? Náà ká gbọ́ sókè. Ọ̀nà mẹ́rin ló ti kọ́kọ́ ká gbọ́ sókè. Àwọn ọ̀nà yòókù ní tó bá fẹ́ ni ní ọ̀kápá ìgbọ́ sókè tàwọn fẹ́ gbé tàwọn fẹ́ wọnú rùn, tábà lọ sí rùkú agbọ́ sókè. Tábà dìde kúrò ní rùkú agbọ́ sókè, ó di mélòó? Tábà ṣe àtáyà aláàkọ́ tán, tá fẹ́ lọ sàtáyà ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ lọ dìde sí rákà ẹlẹ́ẹ̀kẹta, agbọ̀wọ́ sókè. Eléyìí ni àwọn tó wà ní sọ̀rọ̀ ìhẹ́yìn tọ́já ìtọ̀kanpá tí ẹni kò lélẹ́rí. Àwọn ìyókù ní hadisi wà fún, but àwọn mí ò lọ síbi ọ̀rọ̀ hadisi yẹn. Ó ti yé ipa lè mọ́ gbọ́ sókè gbogbo oríkèéríkèé irun wa. Àmọ́ ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yẹn kan padà kì í sọ̀nà yẹn náà o. Kì í náà aláàgbọ́ lọ́rọ̀ yẹn, ọwọ́ sókè yẹn ṣe kíni sọ̀rọ̀ yẹn náà.
Wọ́n ní tí a bá fẹ́ ṣe sùúrù, ṣé orúnkún ló máa ń kọ́ lọlẹ̀ ní àbí ọwọ́ wa?
Ọwọ́ lọ dájú ìtìláfún mìíràn lọ́dọ̀ àwọn àfà, àmọ́ ọwọ́ òun lè ọ̀rọ̀ rẹ̀ tẹ̀sùn wọn. Òun ni káwọ́kọ́ gbé lọlẹ̀, tàbádẹ̀fẹ́ dìde òun ni kọ́ last. Òun kọ́ kí ni? Òun ni kọ́ last. So Allah ta'ala rẹ̀.
Number two.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé kí ló jẹ́ sítọ̀ àti pé báwo la ṣe máa ń ṣe?
Ẹ́
Kí ló jẹ́ sítọ̀?
kí ni?
Sútọ̀ àti pé báwo la ṣe máa ń ṣe?
Sutura.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé tí èèyàn bá ní àwọn òbí, tó bí Ọlọ́run á kádàrá pé èèyàn ṣe ń gbọ́ ẹ̀sìn yé ni. So àwọn òbí yẹn wá ń dúró nídúró pé èèyàn gbọ́dọ̀ máa tẹ̀ tí èèyàn bá fẹ́ kí àwọn. Ṣé èèyàn sì lè máa ṣe pé in the meantime pé sì ń sọ pé èyí tí ní ọ̀nà mi tí wọ́n ti ń rí bí a tí èyí tí rí support láti bòmí lẹ́gbàá ọ̀dọ̀ wọn náà ti ń rí support bí apá kan gbọ́ yé, apá kan gbọ́ yé. So apá kan tó wá tí ò gbọ́ yé yẹn, wọ́n á fún wa fún ní issue pé o ò dọ̀bálẹ̀ dáadáa, o ò ṣe kíní kan kan pé kí nìyẹn lè máa ṣe láti máa kò sí.
Ìbéèrè ni pé tí òbí yín bá ní pé àjọ máa mú ọtí ni, ṣe lè máa mú nítorí pé ẹ̀sì wà lábẹ́ wọn? Kílèsì ẹ́ alà lè mú. Tó bá nítorí ẹ̀yìn nínú ọlọ́léwé má ó mú àbí ó ní dọ̀rúrí ni? Ṣé dọ̀rúrí ni? Kìí ṣe dọ̀rúrí o. Ṣe dọ̀rúrí o. Kó tó lè di ìkìrá ìtajà nípa sí, ó dìgbà tó bá jẹ́ sí pé ní gbéyàwó tó fẹ́ jẹ nípa yẹn ni àkọ́ ni pé ó tí ẹ̀ lè dá gbọ́ra rẹ bó ṣe lè kọ́ mọ́, ó lè dá jàǹgbàta, ó tí bàlágà rárá. Ẹsẹ̀ kí ni? Ọmọ ọdún 10 òun ò ní tó fẹ́ sí, kò níbi tó fẹ́ lọ. Bọ́tí wọ́n tó ti bàlágà 16 years, 20 years, ọwá ní ọ̀nbọ̀ ẹ̀hín wọ́n lọ́mọ 16 years òkè wáṣẹ́ kíkọ́ tí ó jáde lọ, tí ó lọ dààmú.
20 years tí pa secondary school, kí wá ní túmọ̀ yẹn? Ó ti bàlágà, ó sì lè fi rí jápó tó sì là. Tó ṣe kí ni? Tó wà là. Kò kí sí excuse. Ẹni tó lè ní excuse tó ti bàlágà tí ò ríbi tó fẹ́ sá lọ. Kì í ṣe kíra o. Máa pẹ́ torí ìwẹ̀ tó bá fún bá tí wà ní ìsọkúsọ ní sọ ìsọkúsọ. Ọ̀rọ̀ ìbìnrin tèmi àmẹ́ pé wọ́n bá jẹ́ wá nípa káṣí ìbìnrin tèmi à ń sọ kìí ṣe irú tiwa yìí, kìí ṣe àwọn excuse tí yìí. Ìjẹni nípa àtijọ́ náà lọ́hùn ní ìjẹni nípa tó clear fírun tá ń sọ yìí, kìí ṣe irú àwọn tá ń sọ yìí láwọn àníjẹ nípa. Ámìlì ta sí ń bẹ náà ọ̀rọ̀ ìbìnrin tèmi àná nípa ọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ pé ó bu omi lòó, ó já mọ̀ pé kìí ṣe irú àwọn arìnrìn tẹ́yìn kó àwọn. Mo rò kẹ́ ń gbọ́n tá ń sọ yìí báyìí. Torí ẹ̀ ó ní tẹ̀ ní torí pẹ́sẹ̀ ní o. Tí wọ́n fẹ́ lé ọlé kí wọ́n lé ọlé, ó lè gbé kọ yìí kọjá sílùú òkè, wọ́n sọ oríire ń bẹ̀ náà torí ẹ̀sìn ọlọ́wọ́n bá láà. Wọ́n bá ló sọ oríire, ó sọ oríire, wọ́n lọ kàwé wá kàwé. Ó ti yé, tọ́lọ́ba ní wàá kàwé, wàá kàwé. Ìtọ́ rọrùn jù ní mẹ́ká sọ pé ọ̀dà tó bá ní kọ́ máa kọ́bọ̀ jáàbù rẹ̀ ẹnì kọ́ bọ́ àbí àlẹ́ tí ó ti bàlágà tí ọmọ tó fẹ́ ṣe tí ó lè fi rí jágbó. Àmọ́yá àwọn ọmọ ọ̀dọ́ yàrá mọ́lá ń bẹ̀rún, àwọn ọmọ kéèké wọ́n ṣe kíni, wọ́n lọ ta yàrá ọ̀dọ̀ yàrá mọ́lá tí wọ́n ò tí tó parí secondary school. Ṣe bó bí kan náà ló ṣe kíni ló bí wọn náà, wọn ọ̀lẹ̀ torí ẹ̀sìn tó fi kó ń lé wọ́n náà jágbó lọ, ó sọ rí ẹ̀sẹ̀ wọ́n náà ṣe yíra nù, ìjírá òjò bá wọn náà lọ. Wọ́n sọ fún pé ìdọ̀rúrí ni àbí ìkẹrà ò in tó bá jẹ́ kálọ̀ bá ríbi tó lọ nísìn, ẹ̀hìn ó ríbi tó lọ, ó ti wá káàkiri òrí, wọ́n tún wá ń fi àtọ́ lágbára tí agbára rẹ̀ ò lè gbé, wọ́n fi ń jí ọ́. Ibi tó ṣe pé wọ́n fi pọ́ ní ò ní ọ̀nà mi tó fẹ́ fi sọ sí. Ìyẹn lè jọ àárọ̀ kó fi gbàwẹ̀, àbí kó lè dáadẹ́ kó mú mi kó tó dá ọjà kejì kó tó gbàwẹ̀ lọ, àbí kó lè mọ́ sí yẹn la fẹ́ jẹ kan lọ bá rí jẹ bọ̀ ó tí ẹ̀rú jẹjẹ rárá, ó sì ríbi tó fẹ́ sá lọ, wọ́n á fi bí pọ́ gan ara rẹ̀ ò lè gbé mọ́ kọ́lá ó bá gbàwẹ̀ gan àrùkò sí gbà, kò lọ síbi tó fẹ́ lọ láyé. Gbogbo mi sì lọ wá Ọlọ́run sí rọrùn máa ṣe kí ni o lè àgbà kámú kí wọ́n jẹun pàgbà. Àmọ́ gbogbo àwọn orin yìí orin ẹ́ àwọn adìrí níṣẹ́ wa ní kíni àìmọye ọmọ lónìí tó ṣe pé tóbi rẹ̀ bá ní ó sì nǹkan tí ò fi ẹ́ sí yóò dẹ̀ sámóbi lọ́wọ́. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́, kò lẹ́ tí kò tí di pé ó ti dàgbà púpọ̀ náà. Ẹ máa tanra yín bí ọ̀rẹ́ sìn, ẹ sọ́ra yín o, kò sí tọ́jọ́ náà. Sútúrọ̀ òun ní tá a fẹ́ fi ṣe gàgá níwájú wa kéèyàn mọ́ bá gbáwájú wa kọjá. Ní tá a fẹ́ fi ṣe gàgá níwájú wa kéèyàn bá wá gba iwájú wa kọjá nígbàtà kírun lọ́wọ́. Tó pé tó bá fẹ́ kọjá ní ẹ̀yìn nǹkan yẹn ní ọgbà, òun náà pè ní sútúrọ̀. So dandan sì ní fún wa ká ló ń gbà tó bá fẹ́ kírun, àyàfi tó bá jẹ́ pé níbi tá a wà ní bọ́yá a wà lẹ́yìn ìmáàmù, àbí ìmáàmù sálámà là ń sàn wa padà, àbí mọ́sálásí ti fúlù, kò sí ibi tá a fẹ́ lọ dúró sí láti ṣe sótúrọ̀, kò sí lọ́nà tí ká lókú kọ́ mọ́ á gbé àpótí wá láti ilé kọ́ máa fi ṣe mú sótúrọ̀ ní mọ́sálásí. Wáyé pé wọ́n nìkan lọ fẹ́ dá kírun, àbẹ́yìn méjì wá ibi tó jẹ́ sótúrọ̀ kó ṣe kíni kọ́ lọ lò. Níta sí mọ́ sábà lò fún òun ni tó bá ga tó lè gẹ́gẹ́ bí ìgbúnwọ̀n kan yìí láti wíwà sí ìwà. Anábì sọ fún ọ fún alápèjú, ó ní mísìlú ma'akhiru rọ́hàl, ó ní irú àpèjúwe tí ma ń bẹ lẹ́yìn ràkúnmí bó ṣe ga tó yẹn, sí ti tí ma ń bẹ lẹ́yìn ràkúnmí bó ṣe ga tó yẹn, bẹ́ẹ̀ láti ṣe kíni láti ṣe. Mo rò pé sókèlè sọ̀tá àbá wá rí Ẹ lè lọ anything míì tí ọ̀gá tó. Kọ́dà míyàn bá rí rárá, o lè fàlà síwájú kó fi ṣe gàgá rẹ̀. So ọlọ́ta àlàálẹ̀.
Wọ́n ní ìbéèrè márùn-ún lórí. Wọ́n dẹ̀ ní sórí díẹ̀ díẹ̀ ni. So mélòó ni ìgbàláyé wà fún ìbéèrè?
Ẹ máa béèrè ìta bá ti lè stop, a stop.
Alákọ̀ọ́kọ́, brother kan ló sọ sórí ẹ̀ fún mi, so mi ò mọ bí màá ṣe gbé ọ̀rọ̀ ẹ̀ gbà, mo wá ní kí n ìbéèrè.
Omi. Omi. Àmọ́ kọ́ jẹ́ summary.
Ó ní táwọn kan ní ọwọ́ olóbìnrin yẹn pé ìmáàmù mọ́ṣáláṣí kan pẹ̀lú pásítọ̀ kan ṣá, pé táwọn tí àwọn church yẹn bá fẹ́ ṣe nǹkan ní surroundings, wọ́n máa ń fẹ́ kó jẹ́ pé ìmáàmù yẹn ló máa bá àwọn pa ẹran.
Ìwọ́n ní ń ṣe ọ́nà.
So tó bá ti wá di àsìkò tó wá ń ṣe nǹkan, ìmáàmù máa sá lọ, kò ní dúró lára yìí. Àwọn pípẹ́ wa notice pé táwọn bá ti lọ sí mọ́sìkì pé kọ́ lọ pé ìmáàmù wa kó wá bá wọn pa ẹran, àwọn nígbà máa ń bẹ̀. So wá jẹ́ kan àfáà ìmáàmù ẹ̀ wá, ó wá ní kíláàsì pẹ̀lú àwọn kan ṣá, wá jẹ́ pé pásítọ̀ ló ní assist ẹ̀ láti clarify out nínú problem yẹn. So ìgbà tó wá lọ bá àwọn pásítọ̀ wájà, àwọn olè ẹ̀kọ́ ìmáàmù ẹ̀ pé òun náà ti máa ń ṣèkà fáwọn pé nísìnyí táwọn ṣe máa ń lọ pé wá, táwọn ṣe máa ń rán yàn pé kó lọ pé wá, kó wá bá wọn fẹ́ràn ní pé káwọn mùsùlùmí lè gba ẹran ẹ̀ ní ọwọ́ àwọn, pé nísìnyí táwọn ṣe máa lọ pè ní. Bọ́ sí òkè tí ń dá wọn lóhùn, àwọn náà lè wọ́n ní ọwọ́. Ó wá ń ṣèwé ní káyọ̀ fún pé sísí wọ́n fi ẹran ẹ̀ pé ní nǹkan kan ni. Ṣé ìgbàláyé, ṣé ìmáàmù lè, mùsùlùmí ò lè jẹ ẹran yẹn, àbí ìmáàmù lè wá active láti bá wọn pa ẹran yẹn? Torí mẹ́rin bí ẹran yẹn máa jẹ́ haram, ó máa jẹ́ haram.
Náà láti mọ́ gbásìkò. Tí Kírísítẹ́nì bá pẹran, a lè jẹ́ tí ó bá ti jẹ́ pẹ́ran tó fẹ́ fi sọdún. Ẹ̀sìn ló ṣe ní yọ̀ǹda fẹ́ fún wa. Tí ó bá ti jẹ́ ẹran tó fẹ́ sí kíni, tó fẹ́ fi sọdún. Wọ́n fẹ́ kó wọn fẹ́ sí àtọ́ bá pẹran ẹ̀jẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ sí mẹ́gbà tó fẹ́ pa kálẹ̀ bá wà mẹ́tọ́ bá dákọ̀ Jesus sí ẹni jẹ́. Àbẹ́ bá wà mẹ́tẹ́ ẹ̀gbọ́ pọ́ dákọ̀ Jesus ẹ̀ ṣe kíni, ẹ jẹ́. Then ká ní tòun ti bẹ́ àwọn mùsùlùmí ọ̀fẹ́ gbà lọ́wọ́ wọn náà ni tí wọ́n sì fi sọdún wọn, mùsùlùmí lè bá wọn pa, kò sí tó burú mẹ́. Gbọ́ jẹ́ pé dáadáa náà fẹ́ fi ṣe ọ̀ràn wọn lọ́wọ́ ni. So clear. Now bó bá yẹ kí wọ́n fẹ́ fi sọdún ni, mùsùlùmí ò lè ṣe kíni, kò lè bá wọn pa, wọn ò sì lè jẹ́ ń bẹ̀. Ìwọ̀n tí wọ́n bá pa, kò bá jẹ́ kí mùsùlùmí bá wọn pa náà, wọn ò lè ṣe kíni, wọn ò lè jẹ́. Sóyé, so ti clear.
Number two, nípa culture kí ẹ̀ máa dress. So mo wọ make research kan nípa kí ẹ̀ máa dressing àwọn obìnrin. Wọ́n á notice pé ní side àwọn Asia yẹn, culture wọn require pé kọ́ máa borí, kọ́ lè máa bo ara. Wọ́n pe sí tó ti jẹ́ culture àwọn ẹlòmíì, ṣé Ọlọ́run máa fún wọn ní reward yàtọ̀ sí aṣọ tó ti pa àwọn people?
Wọn ò ní gbà kankan, wọn ò ní gbà kankan. Ẹ̀sìn wọ́n yìí ṣe kákan ṣe nǹkan lásán. Ẹ̀sìn wa méjì ni, àníyàn àti iṣẹ́. Àníyàn àti kíni, àníyàn tó dáa, iṣẹ́ tó dáa. Bá níyàn bá dáa tí sí ọ̀dà, Ọlọ́run ní ṣe kíni. Tíṣẹ́ bá dáa táníyàn ọ̀dà, Ọlọ́run ní ṣe kíni. Bọ́ bá dọ́dọ̀ àwọn Haúsá náà lónìí, kọ́tsọ̀ wọn náà ni pé kí wọ́n borí. Ó ti yé, torí kò ní yọ̀ lẹ́nu tó bá rọ́mọ Haúsá mi tíjáàbù rẹ̀ gan tí ó derúkún. Ó ti yé, wọ́n sì mọ ọrùn mọ́kọ́ náà. Wọ́n ti kíni, ọjọ́kọ́ mọ̀ rò pẹ́lẹ́ ha ni ó bẹ̀rẹ̀ alágbọ̀ọ́yé kan ọgbọ́n kankan. Ẹ̀kọ́ ó lè mọ lọ́dún tí ìrẹsì kọ́ fún àjábù yọ, bóyá wọ́n fẹ́ pọnmi ni kó sì sọ jáàbù kọ́. Máa Yorùbá náà ṣe máa ń ṣe òkúta àwọn tìyọba àti kìí jẹ́ sí gbàgẹ̀rẹ̀.
Àwọn lè máa lọ́bòrí mọ́ra tí wọn, àwọn Yorùbá wa, àbí? Wọ́n lè máa lọ́bòrí mọ́ra. Ó ti mọ̀ pàwọn eléyìí ọ̀lágbọ̀yé, but àwọn tàúsà yẹn ni ìjábù wọn máa ń tóbi tí ó dàbí tàwọn tó lágbọ̀yé. Ọkàn ní tó sọ kọ́rùn nísìnyí tó fẹ́ pọnmi àbọ́fẹ́ gbẹ́rù, yọkàn sọ di wáyé bá sọ di kíni ìsọlérùn. So àmọ́ tòun ti bẹ́ẹ̀, àwọn kàkásà ni wọn ọ̀gá fẹ́ sìn wọn ní gbalada. Sẹ́kọ́ndì ni pé ó dí fìtínà lọ́wọ́ ju ẹgbọ́n mi yé. Aburú tí yóò ṣe látara tí wọ́n yẹn yóò kéré sí tẹni tí ń kíni ẹni tí ń síra lẹ̀, torí pé ẹni tó síra lẹ̀ ní gbogbo yẹn ní ọ̀dẹ́sẹ̀ látara rẹ̀, àtolówó àti dálíkà àti mùsùlùmí àti gèfèrí àtàfà àti ọmọ kéwú, kálukú yóò dáṣẹ̀ lẹ́sẹ̀ látara rẹ̀. Wọ́n rò pé ẹ̀gbọ́ yé ẹ́ fìtínà tóbìnrin ń dálẹ̀ láwùjọ no be small. Àwọn èèbó wọ́n ma pàtàkì aburú yẹn gan, wọ́n pàtàkì wọn fẹ́ ló fi jẹ́ kí wọ́n ti kó ságbárí gbogbo àwọn tí ń bá wọn ṣe lónìí ipé obìnrin ní kẹ́ máa fi pàtẹ, kẹ́ máa fi polówó, obìnrin náà fi ń tajà. Wọ́n mọ pàtàkì aburú yẹn gan, wọ́n sì ń gbé lárugẹ. Ó yẹ gbogbo náà lónìí, obìnrin náà wọ́n fi pa olùpolówó, wọ́n fi tajà. Torí ẹ̀ ọ̀rọ̀ obìnrin ni ẹlẹgẹ́ ni èṣù tó tóbi ní ọ̀rọ̀ wọn, kọ́lọ́mọ́sí wọn lésù fún aláwùjọ. Torí ẹ̀ sọ́ra rẹ̀ o. Àwùjọ wọn yẹn tó máa bẹ́tà díẹ̀ nítorí kí wọ́n ṣe kíni, àmọ́ wọn ní gbalada, wọn ní gbà kankan tó ti yé. So Allah ta'ala
Russia Minister for Islamic Affairs, so wọ́n kà á ti pè nínú lórí Islamic news. Ó wá bẹ́ẹ̀ statement kan pé kí ló dé tí fatwa ẹ̀kọ́ kò lè cover the entire nation, pé kò ní ní kí èèyàn ní ìdí fatwa kó sì lè máa bá imam kan, pé wọ́n sí imam ẹ̀ bá ti ní ẹ̀rọ ó lè kárí the entire Russia, pé kò ní kí ọ̀ṣẹ̀ máa lọ bá imam. Àwọn ẹgbẹ́ rẹ̀ torí èmi
ṣe ẹlẹ́sìn lòun náà,
mi ò mọ̀wé ẹlẹ́sìn ni bọ̀ mínísítà wa
òun mínísítà ní pé kọ́ máa jẹ́ kí fatuwa àfóríṣiríṣi náà máa lò, kí wọ́n kọ̀ǹtró gbogbo fatuwa yẹn.
ẹnu máa lò pé ó máa jẹ́ pé ọ̀kan máa control nation. So èmi rí i pé ṣé aburú wà ń bẹ̀ pé èèyàn ní èèyàn tó tí ní ọ̀dà sáyẹn tó lè ní ìfàtíwà tí wọ́n lọ bá ìmáàmù wọn gba.
Kò sí aburú ń bẹ ká lọ bá àfa, ká lọ béèrè béèrè lóríṣiríṣi àfa. So dẹ́ ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ ni ó léwu nú, ó sì tún ní dáadáa nú. Tó bá jẹ́ pé olórí ìlú lọ́ba lọ tó jẹ́ pẹ́sidẹ̀ntì wọn ló ní position kan lérí ọ̀rọ̀ tó sì bẹ́ kí gbogbo ìlú ọmọ lò bẹ́ẹ̀, lókùn ìgbà tó bá kí position yẹn náà ní ara ẹ̀sìn ni, ó dá kí gbogbo ọmọ ìlú ọmọ lò kán bá fi fa wàhálà nù lù. Ẹ̀gbọ́ ìyẹn ní alẹ́ ní kí bá tó wà kan ló sì kí ni ní ó kọ̀ntró gbogbo wọn. Ọ̀tà àwọn kankan mẹ́tọ́ jẹ́ pé kò nídìí ọ̀rọ̀ olórí, àwọn aláàlò fúnra wa, àwọn anú mọ́tílásí nìsín. Èmi rí pé káwọ́ káwọ́ sílẹ̀ lẹ́ afẹ́ rúkú òun ló lóore, ẹlòmíì rí pé kíni káwọ́ forí kún lélẹ̀ òun ló ṣe kíni ló lóore. Ìyẹn ni ẹ̀wọ̀n sọ pé ká kọ̀ntró rẹ̀, irú yẹn fẹ́ dérí búlẹ̀ fáwọn mùsùlùmí nù. Torí pé kò ń ṣe general issue ni fún gbogbo èèyàn, ọ̀rọ̀ tí individual lè dá tẹ́kì ni, kálukú kó sìn pẹ̀lú tó bá ṣe fi yé mẹ́ọ̀ kọ́lẹ̀ ló fátó àfá tó bá clear so clear sóyé kò yé. Ah, ó listing yẹn o, ọba listing ọ yóò yé ọ̀rọ̀ àwọn tí wọ́n béèrè gan gbọ́ yé. Ká lo fatuwa ẹyọ kan nínú ìlú, ó yẹ pé fatuwa kan náà kan ló gbogbo ìlú, ọ̀dà lẹ́gbẹ̀ẹ́ kan ó sì láburú lẹ́gbẹ̀ẹ́ kan. Tó yẹ pé iṣu tí wọ́n fẹ́ lu fatuwa ẹni tó jẹ́ àfa àjọba, ó ti yé ká ní iṣu yẹn ni iṣu tó jẹ́ pé Ó jẹ́ ìṣù tó ṣe pé ó lójú méjì nínú ẹ̀sìn. Ó lójú méjì nínú rẹ̀. Àmọ́ ọba rí pé lè ní ọ̀tẹ̀ ohun lọ́rùn nínú ìlú yìí. President wa ní pé àfá ẹ̀ pass fatiwa ẹ̀ jáde. Òun ní gbogbo ìlú ọmọ lò. Gbogbo ìlú ọmọ tó kí ni? Wọ́n gbọ́dọ̀ máa lò. Gbọ́dọ̀ pé ẹgbọ́ yé. Gbogbo ìlú gbọ́dọ̀ máa lò. Irú bẹ́ẹ̀ wà dáadáa nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Bó tó wáyé pé àwọn nǹkan tó ṣe pé ọ̀rọ̀ tó ṣe pé a lè dá lónú mọ́síláṣí, a lè dá lónú ilé ara wa, tí è sọ̀rọ̀ ẹ̀sìn pé ìjọba lọ́gbọ̀dọ̀ control rẹ̀, àbí ẹtíkẹ́ tó mọ́ sọ nísìn, lápẹjúwe nísìn, ọ̀dà ájì là ń lọ yìí nísìn, àbáfẹ́ gbàwẹ̀ tí táwọn ará ilẹ̀ yìí bá rósù, tí àwọn eléyìí náà rósù, táwọn obìnrin náà rósù, àwọn kan ò sì rósù, táwọn tá a bá láà rósù sọ pé ẹlòmí gbà pé kí á lo oṣù tí ìlú kan bá ti rí kí wo ló ṣe kí ni kó lò. Àwọn mísìbí àwé kálukú kó lo oṣù ìlú rẹ̀, àbí ká fi mú àwẹ̀ àbí ká fi sọdún. Àmọ́ olórí ìlú yín rí pé oṣù tóun bá ti rí lọ́dọ̀ òun, òun yọ́ ṣe kí ni nìkan òfin sọdún, ẹ̀yin wálẹ̀ sọdún jọ́nà lọ́hùn, ẹ̀sà ìdá ẹgbọ́dọ̀ tẹ̀lé lórí ẹ̀ ní kí nǹkan fi lè rọrùn. Ẹ̀gbọ́yé sọ pé irú ìyẹn ní sọ sí control, but ọ̀rọ̀ pàwọn anúmọ́ lásì àkírun ìyẹn ò sí control ní àkọsí tọ́kọ̀ pé àfi nǹkan tó bá jẹ́ general níbi ọ̀rọ̀ mọ́síláṣí náà lókù. Tó bá jẹ́ general, bóyá alápèjúwe nísìn afẹ́ kírun, ọwá sọ fún àwọn èèyàn pé ìrun lápèjúwe bóyá irú nínú àtẹ̀lẹ̀ sọ ọjọ́ léyà ní àtẹ̀tẹ̀ sọ yíò pé oṣù náà fi oṣù náà fi kírun, but ìrun ojúmọ́ tà ń kí lápèjúwe bóyá ara ìmọ̀mù rí pé táwọn èèyàn bá kírun káàkiri mọ́ lásì lágo báyìí àbí mọ́ lásì ò ní tó àwọn èèyàn, ọ wá ní gbogbo ẹ̀yin tẹ́wà ní àwọn agbègbè báyìí, ẹ̀yin mọ́ kírun tí yín tí irun bá wọlé bí aago 1, ẹ̀yin mọ́ kí ti yín láago 1:30, ẹ̀yin mọ́ kí ti yín ní kíni láago 2. Tó bá mú wá bẹ́ẹ̀ ní títorí pé àǹfààní kan tó fẹ́ ti bẹ̀ wọlé, ó rí pé wàhálà kan mọ̀ ṣẹlẹ̀ sáwọn èèyàn lókùn ìgbà tó bá ti bọ́ sásìkò tá a lè jọ kírun tí irun ti wọlé, ẹ̀wọ̀n sí bẹ́ẹ̀ lọ. But wọ́n kọ́ fọwọ́ lélẹ̀ nígbà tó fẹ́ lọ rùkú, òṣìṣẹ́ kan nínú ẹ̀sìn, àbí kọ́kọ́ forí kó lélẹ̀, òṣìṣẹ́ kan nínú ẹ̀sìn. Olórí ọ̀gbọ̀nọ̀ control yẹn, àgbọ̀nọ̀ ló fatuwa kan fún yẹn, fatuwa ẹ̀ ní àfárá ṣe gíní láàlò kálukú kọ́ lọ béèrè ẹ̀tọ́ bá tẹ lọ́rùn. Só ti yé báyìí àbí kò ti yé náà?
Question mi lẹ́gbẹ̀ẹ́ nípa sáyẹ́ǹsì. Mo so mo notice pé tó bá sọ̀rọ̀ nípa sáyẹ́ǹsì pé under Islamic perspective wọ́n fẹ́ lag behind díẹ̀. Wọ́n fẹ́ lag behind. Torí bá dé
Wọ́n fẹ́ lack
Ọkọ̀ fà sẹ́yìn.
wọ́n fà sẹ́yìn.
pé àwọn mùsùlùmí fà sẹ́yìn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, torí mo notice pé gbogbo idea táwọn Europeans yẹn lò, everything was borrowed in Islamic world through àwọn Muslim to debate the command. So now
True betty, true gíní.
basically House of Knowledge tó wà ní Baghdad tó lè sọ tó lè fún àwọn ìgbà orúkọ Khilafa Islam.
Mi gbọ́ yé dáadáa o, tí bá sì gbọ́ yé ní dáhùn o.
Wọ́n ní àwọn idea táwọn Westerners yẹn ló bí àwọn European yẹn, gbogbo àwọn borrow rẹ̀ ní Islamic world ni.
Wọ́n ń bọ̀rọ̀ rẹ̀ ní Islamic world ni.
Wọ́n yà ní Islamic world, àwọn wá lọ ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n wá advance ẹ̀. So wọ́n rí pé àwa lag behind àwọn kọ̀bí ara sí kìíní yẹn mọ́. Gbogbo àwọn iṣẹ́ àfa bí àwọn Gazali, Sinai, gbogbo ẹ̀ wọ́n jọ papọ̀ tó fi. Wọ́n á béèrè lọ́wọ́ majority àwọn student tó ń try to pursue science career. Wọ́n á béèrè lọ́wọ́ pé kí ló dé Majority yẹn máa ń padà drop out lọ́kàn. Wọ́n á náà bá lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ scholars ẹ̀sìn, wọ́n máa ní kéèyàn ṣọ́ra níbi science àbí kò fílẹ̀ kó máa wọ́n ṣé àbúrú wà ń bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tó máa fi máa ní kéèyàn ṣọ́ra àbí kéèyàn fílẹ̀ kéèyàn máa ṣe. Torí mo rántí tá bá dé hospitals, àwọn kiri yóò àwọn tó gbẹ̀sìn yẹn máa bá ń bẹ̀. Tá bá dé bí eléyìí, àwọn tó sì ní múnà la máa bá ń bẹ̀. Tá bá dé bí eléyìí, especially tó bá jẹ́ media something, yẹ káwa náà ti advance débẹ̀ bọ́. Wọ́n máa ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ ẹni wá ní àwọn advance ló máa ń sometimes tó bá ti sọ orúkọ bẹ́ẹ̀ fẹ́ àwọn kan máa jáwọ́ kúrò. Wọ́n á ní kí n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣé aburú tó bẹ́ẹ̀ wọ́n fi ṣe bẹ́ẹ̀ yẹn?
Tọ́ gbogbo ẹ̀ náà wà bí Ọlọ́run bá ṣe kádàrà rẹ̀ àti bó ṣe fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn náà àwa náà la bẹ̀rẹ̀ rẹ̀, àwọn náà ti sọ ní bíbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn átà ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ nǹkan medicine lónìí, àwọn àfáà mùsùlùmí ló ṣe kíni gbọ́dá ń lò ní àwọn chemistry lónìí, àwọn àfáà mùsùlùmí ló develop ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ìpìlẹ̀ nípa àwọn náà rí láwọn ibì kan lọ́dọ̀ àwọn tí èsè mùsùlùmí, àwọn gangan ni wọ́n kọ́ gbé jáde ní wọ́n ṣiṣẹ́ lérí rẹ̀ jù. Wọn wá rí tàwọn tí wọ́n rí lọ́dọ̀ wọn yẹn, tàwọn mùsùlùmí náà ṣe kíni ni wọ́n rí, torí káwọn náà develop rẹ̀ jù nígbà àkọ́kọ́. So ti yé nìsín, àwọn náà develop àwọn kan yẹn jù nígbà àkọ́kọ́. Àmọ́ Ọlọ́run kárára pé láwọn àsìkò yìí àwọn alálọ́yìn níbẹ̀, àwọn aláṣẹ kẹ́ni ìyẹn èsì ṣe rí ibú. Tábálọ́yìn bí ẹ̀sìn wa ní orí ibú, ìyẹn sórí ibú. So ayé náà ni ìyíhun tẹ́lẹ̀ náà bá a ṣe ráwọn sáyẹ́nsì yìí náà yìí ní àmọ́gbáyé, torí pé bá burú ṣe ń pọ̀ sí láyé náà ni bí aburú ṣe pọ̀, bí a ṣe ń rí tẹkinọ́lọ́jì tí ń dàgbà sókè sí náà láburú ṣe kíni ní ń pọ̀ sí. Àwọn èèyàn gbáyé lọ́yà ànábì bá wọ́n sì lò gbèsè ayé dáadáa. Láyé àwọn tábì wọ́n gbáyé wọ́n sì lò gbèsè ayé dáadáa. Kọ̀dà sí pé gbèsè pàwọn náà rí gbèsè ayé lò, wọ́n rí ìlò dáadáa. Wọ́n bí ma láìsọ operation, àbí wọ́n bí ma láìsọ operation ni. Àwọn èèyàn sì gbáyé, èyí tí ó kúnnú wọn kú nígbà tí wọ́n bímọ lọ́wọ́. Lè sí náà sì ni wọ́n bímọ lọ́wọ́ tán operation lọ́wọ́ tó ṣe kíni tí wọ́n kú. Torí ẹ̀ ni pé bàtà àrísẹ́ẹ̀tì nínú ìsáàsáyé ni ẹni bí ọmọ wo ní sí pé wọ́n lẹ̀ nígbà kan wọn ò ló sẹ́ẹ̀tì, bó ló sì wá rọrùn, wọ́n náà sí ráyé gbé náà, àbáyé mà ti jẹ àmà ti lukó gan. Àwọn ọmọ tá a bí ní 2000, tá a bí ní 2000 and kìíní kan, wọ́n mọ̀ rò bẹ́ẹ̀ torí pé wọn ò mọ̀rú gbèsè ayé yẹn rí. Bọ́tà á ti lò gbèsè ayé yẹn rí, kọ́lá yóò máa wọlé tiwa náà díẹ̀ díẹ̀ nísìn náà. Àmọ́ tábà lè flashback dáadáa, á rí pé a rí gbèsè ayé yẹn lò tí ó sì ní wàhálà, tábẹ́ ní nǹkan achieve, tí gbèsè ayé wò sí dàrú, tí wọ́n sì rí bó sì yẹ kó rí. Bàtísà tí náà wọlé nísìn, bó sì jáǹfààní fún wa iná lérí ibú rẹ̀ sí kíni. Kéèyàn tó lè wo blue film tẹ́lẹ̀, ó sì wàhálà, ó sì kíni. Bẹ́ẹ̀ kọ́ ni wọ́n sí bẹ́ẹ̀ ni wọ́n sì dáyé gbà wọn. Gbogbo òkú tí wọ́n wò yẹn nísìn, kéèyàn tó lè rí wọ, kọ́dà àwọn eré ìyá mi lẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀kẹ́ tó lè rí wò, wàhálà ni. Ẹ bá ara àwọn èèyàn tó máa ń wo àwọn eré tó máa ń ṣe nínú TV báyìí, wọ́n ó pè bẹ́ẹ̀ ní bámú, wọ́n pè bẹ́ẹ̀, wọ́n máa fi black and white wo bámú. Àwọn tó sì ní fídíò lé wọ́n ló ń kà, ó lè jẹ́ gbogbo inú street yìí ẹnìkan ní ó ní fídíò. Àwọn yóò mọ̀ wá yọ lọ ọ̀rọ̀ wo kíní bẹ́ẹ̀, àbá òun náà tún máa fi yẹn, ó ti fi yẹn sórí ibú lọ. Wọn tó ní fídíò lé, wọ́n fi wọ́n àbá wọn ní international eré ibú tí wọ́n sì látara àwọn èèyàn, wọ́n fi gbogbo kíní yẹn sí bàjẹ́. Ẹ gbọ́, kọ́mọdé tó lè rí ọmọ tó dàgbà tó ti bàlágà kó tó lè mọ tí ń jẹ́ yóò kàn mọ́ gbọ́ ni kò ní rí wò rí. Tí wọ́n tó bá rìn máa bọ̀dá òsì, àwọn bọ̀dá àyà, àwọn ẹ̀gbọ́n àyà, àwọn ẹ̀gbọ́n òsì, kò ní rí wò. Àmọ́ nísìnyí sẹ́ẹ̀tì ti gbé káwọn mọ́lé, ọwọ́ kan ní kọ́dà ò ní náwó rárá.
Ó ní ṣe wàhálà. Kọ́lá o lè má ra sẹ́ẹ̀tì, ó sì máa wọlé ní sẹ́ẹ̀tì àwọn èèyàn rẹ̀ tó bá mọ̀. Gbogbo ránù yẹn lọ́rọ̀rùn. Sẹ́gẹ́ lẹ́rí pé aburú yẹn gan fẹ́ ju àǹfààní rẹ̀ gan lọ. Àbọ̀tọ́ tẹ̀ sí pé ó ti wá di ayé ti wá di pé ká ráǹfààní yẹn lò, tàbálà àǹfààní yẹn lónìí nítorí aburú yẹn ni nǹkan tí ó bọ̀ fún wa máa pọ̀, torí pé kálukú ò sọgbọ́n mọ́ ibi tán gbégbà náà nù. Ìgbà kan báńkì ọ̀pọ̀ báyìí náà, báńkì ọ̀sẹ̀ kí ni? Kò dẹ̀ sí dáàbí sẹ́ni mẹ́sẹ̀jì. Mo rántí pé pátá àwọn àkékeré nìyẹn tí wọ́n bá fẹ́ ní àwọn àdáàdì wa tó ń gbé kó ìtàn bá fẹ́ ní wọn lò. Sísẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, wọ́n ṣẹ̀ gbé àwọn kan náà bọ̀dá dìde pé kí wọ́n wá sí ilẹ̀ kí wọ́n wá fún wọn ní information yẹn ni. Nígbà yẹn kan ṣẹlẹ̀ ńlé o, kí wọ́n wálé o. Yóò sì lọ́wọ́ àpáyé sí kíni. Ó lè dénjọ́ kejì, ó lè dénjọ́ yẹn. Kò rí ní pé n tó nira. Kò rí ní tó ní mọ́ mọ̀ yẹn dáadáa tí wọ́n gbìyànjú dìde wá. Nísìnyí ẹlẹ́rẹ́ nìkan lọ lókè gbígbàtẹ́ ìnira tí ó rí mẹ́rù pé gbígbàtẹ́ ẹgbẹ́rù lé ní kíni nígbàyà ni. Ní kó call, hello. So ìyẹn ni yọ́ rọrùn parí, àmá burú tà ń kó mẹ́jọ ọ̀pọ̀ gan. Torí ẹ̀ ni pé tí science bá develop tó level yìí náà ni kò ní àmọ́gbáyé. Bó sì wá develop ya burú pọ̀ nú ẹ̀ náà, táwọn mùsùlùmí bá lọlẹ̀ ń bẹ̀ ni kò dáa tó o. Ó ti yẹ, kò sẹ́kẹ́ ni, kò dáa tó o, àmọ́ kì í ò túmọ̀ ìrìbù fún wa. Tó bá dọ̀la, ọlọ́lá alápàrà darí ayé. Wọ́ expect. Sọ̀rọ̀ pé kí ni Ọlọ́run ọ̀parọ́ wà láì òdodo lọ̀rọ̀ Ọlọ́run ọba wa alápàrà darí ẹ̀. Agbára yóò padà sọ́dọ̀ wa. Agbára yẹn máa ṣe kí ni? Máa padà sọ́dọ̀ wa. Mo rò pé ń dáa sọ yìí, wàláhì àdéhùn Ọlọ́run. Ọlọ́run ní ẹ̀rí ilẹ̀ yìí, yẹ̀rí fún ha, ta ló rántí àyà yẹn? Ìbáàdíyà as-salihun. Ọlọ́run ní àwọn ẹrú mi ẹni rí ní òsìkíni ní òjògùn lẹ́yìn. Ó sì máa rí ní àsìkò yẹn bẹ́ẹ̀ dé. Wọ́n fẹ́ gbà lọ́wọ́ Amẹ́ríkà ni. Bóyá wọn China ní ọbọ̀ sí nísìn, tó bá kó lọ́wọ́ wọn, bóyá wà ní bọ̀. China náà sá lágbára lánàá tẹ́lẹ̀. Bá Amẹ́ríkà náà ti ṣe kíni? Bí ó sì lágbára. Gbà tí wọ́n ja Second World War, òun náà kọ́ ni Amẹ́ríkà náà ṣe kíni? Lọ lágbára. Ṣe bá gbárí ló fi lágbára? Ṣe bí ọwọ́ Europe àbí ibo ni agbára wà tẹ́lẹ̀? Russia làwọn agbára wà tẹ́lẹ̀. Ṣe bá gbárí ní Amẹ́ríkà bí ní nàbí lágbára? Agbárí nìna. Wọn alágbára ọbọ̀ sọ́wọ́ wọn kọ́ wá lè kú o. Yóò kú o. Yóò kú o. Russia tó sì lágbára náà ni, àwọn náà ni wọ́n gbà lọ́wọ́ àwọn mùsùlùmí ni. Àwọn mùsùlùmí náà gbà lọ́wọ́ wọn tẹ́lẹ̀. Ní sì ń parabọ̀ wà lọ́wọ́ wọn. Torí pé ọwọ́ àwọn kèfèrí làwọn mùsùlùmí náà ti gbà. Ọ̀dọ̀ ọkọ̀ lọ́wọ́ wa, ọbọ̀ sọ́wọ́ wọn tó ń padà bọ̀, àwọn aláwà lò kan yìí. Àwọn aláṣẹ kí ni? Ẹ̀fọ́ ẹ̀kọ́ bó wù ọmọ wò pé ẹlòmínì ìgbà tí ó bìlífù Ọlọ́run kò sì nígbàgbọ́ ìwọ̀wọ́ rẹ̀ yóò wọ́n pé bóòlù ó ṣe rọrùn ọ̀dẹ̀ ní ọmọ tó ń sọ. Ṣe bí òun ó ṣe rọrùn? Bóòlù wọ́n ṣe rọrùn tó ń rí náà, bóòlù ṣe ń gbádùn tó rún jẹjẹ tó ń lọ tó ń bọ̀. Tó bá jẹ́ pé èèyàn bá lè dàrú nù lákàyè rẹ̀ kí bóòlù ṣe ń mí tó sí rọrọ̀ sọ. Kò yẹ kí èèyàn ló dàrú nù lákàyè rẹ̀ náà. Ọgbọ́n ni. Wọ́n láyé bọ̀ ọ̀dọ̀ wa. Tòtòrí ẹ̀ tọ́bá lọ lẹ́ńbẹ́ ni, tọ́bá láwọn kan wá ń sọ àwọn lára níbẹ̀, òun ni pé bóyá wọ́n rí pé torí pé bóyá àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n bá ti wà níbi kíní yẹn náà máa sọnù. Wọ́n ti kíní? Wọ́n sọnù. Bóyá wọ́n rí bẹ́ẹ̀. Ẹ̀gbọ́ yé. Torí pé àwọn ọmọ yẹn náà, ọmọ sáyẹ́nsì yẹn gbà mí ni ẹlòmí ni wọ́n ní tán gbà mí báyìí yóò sọ̀rọ̀ ẹ̀dín nǹkan mí ni kọ́lọ́kọ́sọ wa ń bẹ̀. So kò jẹ́ bí àárín ẹ̀sìn jẹ́. A ẹ̀dá ló bá ẹnìkan kó béèrè béèrè sí títa dáhùn náà tó.
Ìbéèrè tèmi ni pé èmi ní ẹlẹ́kẹ̀rin. Mo fẹ́ béèrè ìdájọ́ tó wà ní pé bí kéèyàn wọ fìlà ń sìn tó kó wá fẹ́ sojú kó wá bu fọ́ ẹ̀jẹ̀ mọ́lẹ̀ báyìí pé ṣẹ́ nìyẹn ṣé ó nírò?
Nítòsí ọ̀dá ẹ̀yìn lè sọ pé kò nírun, àmọ́ kò sí tó dáa. Islam ọ̀fẹ́ bẹ̀ fún wa. Eré wa gan lọ́fẹ́ ká ṣe kíni? Àyàfi tó bá jẹ́ pé ilẹ̀ bá gbóná àbí ẹ̀rọ fọ́ mẹ́mẹ́ ẹ́ ewo bá mú ọ, owó bá mú ọ náà níbẹ̀, ó tí ẹ̀ lè gbérí lé fìlà náà tẹ́lẹ̀ náà. Ọ̀dọ̀gbọ́n sí ìyún tẹ́lẹ̀ náà ni. So ewo bá mú ẹ̀fẹ̀ gbérí ilẹ̀ kankan lẹ̀, ìyẹn bẹ̀ kan báyìí. Mo rò pé Ọlọ́run sì rọrùn. Subhanakallahumma. Ó sì ní ó sì láwà nílẹ̀ báyìí, ó fèrè ẹ̀kan lẹ̀ direct. Ọlọ́run sọ wálẹ̀ nìrè. Ọlọ́run gbàdúrà wa o. Ọlọ́run jogún rọrùn fún wa o. Jogún àlàáfíà fún wa o. Sí gbogbo tá à ń fẹ́ fún wa o. Jogún kíláàsì fún wa o. Já láṣeyọrí láyé o. Já ní gbangba àlèkè àmọ́. Ọlọ́jọ́ kan ṣoṣo rí Ọlọ́run bá lọ. Subhanakallahumma wa bihamdik. Ashhadu an la ilaha illa anta astaghfiruka.